Àǹtí Rámọ́tà tí wọ́n ń jẹ́ Rámọ́tà Adétù, tí wọ́n bára wọn lọ́sípítà lẹ́yìn ìgbà tán kó oògùn máa wú máa wú jẹ, oògùn pé káwọn lè máa yọmú yọ̀dí. Kàkà kan yọmú yọ̀dí, ikùn ló ń tóbi. Wọ́n bá rù wọ́n kẹ̀tíkẹ̀tí lọ sí ilé ìwòsàn. Àwọn rèé, wọ́n kó wọn lọ sí, wọ́n gbé wọn lọ síbẹ̀ fún ìtọ́jú. Wọ́n ní ṣáájú ìgbà yẹn sì rèé, wọ́n tún ti kọ́kọ́ ra fóònù kan, wọ́n ní fùfú náà bá ń bẹ̀. Ha! Mo ní tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Àǹtí Rámọ́tà yìí, ó kan gbogbo wa. N tó fà gan tí Àǹtí Rámọ́tà fi lọ ṣe ìyẹ́lò máa wò pé àtorí pé ó fẹ́ fine, ó ní n tó bí torí pé ó fẹ́ fine yẹn, ẹ gbọ́n sìn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Mọ̀ pé tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká mọ̀ pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV yàtọ̀ pátápátá. Now, Àǹtí Rámọ́tà Adétù tá a mọ̀ sí Àǹtí Rámọ́tà, Àǹtí Rámọ́tà tó wà ní ilé ìwòsàn fún ìtọ́jú ló jẹ́ wípé ó lọ kó oògùn tí wọ́n ń tà jẹ, àwọn oògùn àwọn Haúsá tó ń tà fáwọn èèyàn yẹn, wọ́n lòun ló lọ rà. Kí ló wá fà á tó fi rà á, tó fi wá tó di wípé ó lọ bẹ̀rẹ̀ sí gbọ́n jẹ títí kùn tóbi? Ǹjẹ́ lẹ mọ̀ pé nínú ká máa búyàn, ká máa ṣẹ̀kẹ́ èbú, ká máa ní ọmọ yìí ò tiẹ̀ rẹwà, ọmọ yìí orí bó ṣe sọ̀rọ̀, orí òun ẹ̀ ò tiẹ̀ dùn, kíní kan ò tiẹ̀ ṣe, ó ń dá wàhálà sílẹ̀. Yẹyẹ tó ń fi àǹtí ṣe pọ̀. Lóòótọ́ máa ń ba dápàrá náà gbá mi, ṣùgbọ́n tó bá ti bu díẹ̀ rí pójú ẹ̀ mọ́ yàtọ̀. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin lẹ fẹ́ tì í ṣe tí ò yẹ kẹ́ ẹ ti ṣe. Ẹ sì mọ̀ wípé làákàyè gbogbo àwọn èèyàn ò dọ́gba, agbójúra wa lọ dáadáa. Gbogbo kíní yìí náà ó níṣẹ́ tiẹ̀. Àǹtí Rámọ́tà sì rèé, òun ni wọ́n ti di wípé wọ́n padà lọ dèrò ilé ìwòsàn lẹ́yìn ìgbà táwọn ti kó oògùn jẹ. Ń ta afẹ́ ká mọ̀ rèé. Ṣé rí gbogbo ẹ̀dá kẹ̀dá, gbogbo èèyàn kéèyàn tó bá ti jẹ́ pé kẹ́ ẹ máa wá àléébù ara ẹnìkan láti máa fi bú ni, ewu burúkú. Tírú ẹni bẹ́ẹ̀ bá parẹ́, ẹ̀jẹ̀ rẹ̀ ọrùn yín ló wà, ṣùgbọ́n ẹ̀yin ò ní mọ̀ pé ti pààyàn. Tán máa ń béèrè lọ́wọ́ ẹlòmíì pé ṣó ti pààyàn rí, á lóun ò tiẹ̀ pààyàn rí, á lóun mọ ohun tó jọ bẹ́ẹ̀. Lóòótọ́ kò fi ọ̀bẹ géèyàn lọ́rùn rí, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu àti ìṣesí bó ṣe ń ṣe sí èèyàn, ó ti jẹ́ kẹ́lòmíì parẹ́ dànù. Ẹlòmíì á mọ̀ pé òun ò tiẹ̀ rí ilé ayé wá. Ẹ̀yin lẹ fà á o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn láti máa fi Àǹtí Rámọ́tà ṣe yẹ̀yẹ́, ẹ̀yin lẹ fà gbogbo eléyìí. Now, ó wá padà wá bá rẹ̀, ó bá rẹ̀ nípò tí ò wú. Ọlọ́run ó fún un nítọ́jú, Ọlọ́run jẹ́ kí ara ẹ̀ yá. Wọ́n tiẹ̀ ti ń tọ́jú ìyá rẹ̀ sì ti ń padà bọ̀ mú, ó ti ń mókun. Fùfú náà tún nìyẹn. Ẹ jẹ́ á máa fọ̀rọ̀ lọ̀yàn fi fùfú sínú fóònù tó lòún rà. Ẹ jẹ́ á máa fọ̀rọ̀ lọ́ra wa, ká máa gbára wa gbáwo ara wa nígbọ̀wọ́, nítorí pé bí a bá gbára wa nígbọ̀wọ́, àwa tí àwa fàya. Ìbá dáa ká ṣe tó tọ́, ká pàjùbálẹ̀ dé ṣáà lọ kájú ọkọ̀ tó dùn lẹ́dọ̀ ọmọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìbú ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn, nítorí pé kí ni àwọn míì máa ń fi ẹnu bàjẹ́. Wọ́n lè ní ẹrí báyìí, ẹrí báyìí, ọ̀nà ẹ wá ń bí ìyá mọ̀ kí ni mọ̀ ń jẹun, ẹ jẹ́ kó náà gbé ìgbésẹ̀. Ó fọkàn pé jẹ́ ìjì kẹta, òun ló bí gbogbo eléyìí. Kí ló wá dé tá a ṣe tó tọ́? Ẹ wò, èmi ó rọ̀ wá, ẹ mọ̀ jẹ́ a máa bú ọmọ làkejì ẹni tó bá nílò ìrànlọ́wọ́ wa ká tó ṣe fún ni, kì í ṣe ká máa sọ lọ́nà tí ó máa fa wàhálà sínú ayé ẹ̀, tàbí tí ó bẹ̀rẹ̀ sí lọ́ máa ronú àwọn ìgbésẹ̀ kíkan, ìgbésẹ̀ burúkú, nítorí pé ẹ̀ẹ̀mẹ́ tí ó kan ẹlòmíì gbé ìgbésẹ̀ mi nítorí kó lè lo èèyàn. Nígbà tí ẹ pariwo kúkú pọ̀ gan lórí ẹ̀, yóò sì lo èèyàn kan, ó lè jẹ́wọ́ gan ni ó lò, tàbí ọmọ ẹ̀ tàbí ìyẹn. Ẹ wò ó, kò jù báyìí lọ. Ó ti dédé àsìkò. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká mọ̀ pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ó yàtọ̀ pátápátá.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.